Àtúndé bí ìṣe wa ní gbogbo òpin ọ̀sẹ̀. Ẹ tún káàbọ̀ sórí ètò yín, ètò àkójọpọ̀ kókó ìròyìn fún ti òpin ọ̀sẹ̀. Olúwaṣèyí Jọládé oníròyìn. Ìjọba ìpínlẹ̀ Èkó yóò bẹ̀rẹ̀ pínpín abẹ́rẹ́ COVID-19 ní òpin ọ̀sẹ̀. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé abẹ́rẹ́ àjẹsára COVID-19 yóò di gbígbà láti òpin ọ̀sẹ̀ lọ. Ó tẹ̀síwájú pé àwọn ìgbìmọ̀ tí wọ́n wà nídìí bí abẹ́rẹ́ náà yóò ṣe di rírí gbà ti wà ní ìpele tí ó gbẹ̀yìn lórí ìgbésẹ̀ náà. Gómìnà sọ̀rọ̀ nígbà tí ó gba aṣojú àjọ elétò ìlera àgbáyé ẹ̀ka ti orílẹ̀-èdè yìí, Dókítà Walter Mulombo, ní àlejò ní ilé ìjọba ní Aláùsá. Ó fi kún pé ìgbìmọ̀ àjọ elétò ìlera ni wọn yóò máa fún àwọn ènìyàn ní abẹ́rẹ́ ọ̀hún ní òpin ọ̀sẹ̀. Mulombo wá ní àjọ elétò ìlera àgbáyé gbóríyìn fún ìjọba ìpínlẹ̀ Èkó fún akitiyan wọn lórí bí àrùn rọpárọsẹ̀ ṣe ròkun ìgbàgbé láàrin àwọn ògo wẹrẹ lórílẹ̀‐èdè yìí àti iṣẹ́ ribiribi wọn lórí bí wọ́n ṣe kojú àrùn COVID-19. Ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì ṣetán láti dá 4.2 mílíọ̀nù owó ìlú Gẹ̀ẹ́sì tí Ìbòrí jí kó padà. Ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì ti fi ọwọ́ sí ìwé àsọyépọ̀ láti dá mílíọ̀nù 4 ó lé owó Gẹ̀ẹ́sì tí gómìnà ìgbà kan rí ní ìpínlẹ̀ Delta James Ibori jí kó lọ́nà àìtọ́ padà sí orílẹ̀-èdè yìí. Aṣojú orílẹ̀-èdè náà sí orílẹ̀-èdè yìí, Catriona Laing, ni ó sọ ọ̀rọ̀ yìí. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní púpọ̀ nínú owó ọ̀hún ni wọ́n rí gbà padà lọ́wọ́ àwọn ọ̀rẹ́ àti mọ̀lẹ́bí gómìnà náà. Catriona wá ṣe ìkìlọ̀ gidigidi wípé orílẹ̀-èdè àwọn ò ní gbà kí àwọn tí wọ́n ń jí owó ìlú kó máa fi orílẹ̀-èdè àwọn ṣe ìgbálẹ̀ kàlòkàlò tí wọ́n ń jí owó wá. Mínísítà fún ìdájọ́ lórílẹ̀-èdè yìí, Adájọ́ Abubakar Salami, sọ wípé rírí àwọn owó yìí gbà jẹ́ ọ̀kan lára ìgbésẹ̀ ààrẹ Muhammadu Buhari láti gbógun ti ìwà ìbàjẹ́ àti wípé owó náà yóò lọ sínú ṣíṣe afárá kejì Niger, ojú ọ̀nà Àbújá sí Kano àti ojú ọ̀nà márosẹ̀ ní Èkó sí Ìbàdàn. Àwọn jàǹdùkú ajínigbé pa ènìyàn 10 nígbà tí wọ́n jí àwọn 100 awakùsà gbé lọ. Emir Anka ní ìpínlẹ̀ Zamfara, Attahiru Ahmad, ti sọ pé 100 àwọn tí wọ́n ń wakùsà ní ìjọba ìbílẹ̀ Anka àti Maru ní àwọn jàǹdùkú ajínigbé ti gbé lọ. Emir ọ̀hún tí ó tún jẹ́ alága ìgbìmọ̀ àwọn lọ́balọ́ba ní ìpínlẹ̀ náà ni ó sọ ọ̀rọ̀ náà nígbà tí Lucky Irabor, adarí ẹ̀ka iléeṣẹ́ ológun, darí àwọn olórí ẹ̀ṣọ́ ààbò láti ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ náà. Emir náà ṣàlàyé pé ìṣẹ̀lẹ̀ náà wáyé lásìkò tí ìjọba ń wá ọ̀nà láti gba àwọn ọmọ 249 ti iléèwé Government Girls Secondary School ní Jangebe padà, àti pé àwọn ọ̀daràn náà tún pa ènìyàn 10 níbi tí wọ́n ti ń wakùsà. Ó tẹ̀síwájú wípé àwọn nílò àwọn ẹlẹ́ṣọ̀ọ́ ààbò tó pọ̀ ju àwọn jàǹdùkú náà lọ láti lè borí wọn, àti pé kí àwọn ẹlẹ́ṣọ̀ọ́ ààbò náà fọwọ́sowọ́pọ̀ ṣiṣẹ́ takuntakun láti borí ìdojúkọ àìsí ààbò tó péye ní ìpínlẹ̀ Zamfara. Ẹ̀yin oníṣẹ́ ìròyìn, ẹ ṣọ́ra láti máa kọ̀ròyìn ẹlẹ́jẹ̀, gómìnà ìpínlẹ̀ Zamfara ló sọ bẹ́ẹ̀. Gómìnà Bello Matawalle ti ìpínlẹ̀ Zamfara ti gba àwọn oníròyìn lámọ̀ràn láti máa wádìí ìròyìn dáadáa, àgàgà lórí ètò ààbò ìlú, kí wọ́n tó máa gbé e jáde. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ìjọba ìpínlẹ̀ náà wà ní ìpòrúru ọkàn nígbà tí àwọn rí àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ tí àwọn iléeṣẹ́ ìròyìn gbé jáde nípa ètò ààbò ìpínlẹ̀ náà. Bí ó tilẹ̀ jẹ́ wípé ó gbóríyìn fún àwọn oníròyìn ìpínlẹ̀ náà fún ipa tí wọ́n kó lórí ọ̀rọ̀ àsọyé àlàáfíà tí ó ń lọ láàrin ìjọba àti àwọn jàǹdùkú ajínigbé, ṣùgbọ́n ó rọ̀ wọ́n láti ṣe pẹ̀lú ìlànà òfin iṣẹ́ náà. Ó tún bu ẹnu àtẹ́ lu pípolongo ìròyìn ẹlẹ́jẹ̀ lórí ètò ààbò nínú ẹ̀rọ ayélujára. Ó ní nípa èyí, àwọn ènìyàn mú àárẹ̀ bá ìjọba àti àwọn ẹlẹ́ṣọ̀ọ́ ààbò ìlú láti kojú ààbò tó mẹ́hẹ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Dárúkọ àwọn tí wọ́n san mílíọ̀nù 67 náírà fún àwọn jàǹdùkú ajínigbé, APC ló sọ bẹ́ẹ̀. Alága àdèlé ẹgbẹ́ All Progressives Congress APC nípínlẹ̀ Zamfara, Lawan Umar, ti dá Abdullah Shinkafi, Ọ̀kan lára àwọn olóyè ẹgbẹ́ All Progressives Grand Alliance (APGA) lóhùn látàrí ẹ̀sùn tí ó fi kún ẹgbẹ́ APC pé wọ́n fi mílíọ̀nù 67 náírà lọ àwọn jàǹdùkú ajínigbé láti má fi àwọn ọmọ iléèwé obìnrin Jàǹgédè tí wọ́n jí kó lọ sílẹ̀ nínú ìgbèkùn. Tí a kò bá gbàgbé, Shinkafi ni ó pe àwọn olóṣèlú níjà pé tí wọ́n bá tó gbangba sùn lọ́yẹ́, kí wọ́n fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn sílẹ̀ fún àwọn ẹlẹ́ṣọ̀ọ́ ààbò fún àyẹ̀wò. Ó ní nítorí púpọ̀ nínú wọn ni ọwọ́ wọn ò mọ́ rárá lórí ọ̀rọ̀ àwọn ọmọ iléèwé obìnrin tí wọ́n jí kó lọ náà. Ṣùgbọ́n nígbà tí alàgbà Liman sọ̀rọ̀ lórí amóhùnmáwòrán ni ó ti ní kí olóyè náà dárúkọ àwọn olóṣèlú náà àti pé ẹ̀sùn ńlá ni ẹ̀sùn náà, àwọn yóò sì gbé ìgbésẹ̀ tí ó nípọn lórí rẹ̀. A kò ní rí jù báyìí lọ fún ti ọ̀sẹ̀ yìí, ìpàdé tún di ọ̀sẹ̀ tó ń bọ̀. Lẹ́ẹ̀kan sí Olúwaṣèyí Jọládé oníròyìn.